Àṣírí ìjà burúkú tó wà láàrin àwọn gbajúgbajà òṣèrébìnrin méjì ní Ìyábọ̀ Òjó, ẹni tí gbogbo ayé mọ̀ sí Queen's Mother, àti Tóyìn Abraham, ẹni tí gbogbo ayé mọ̀ sí Tóyìn Aimakhu tàbí Màmá Rẹ̀. Àṣírí n tó fa ìjà wọn, ìyẹn ìjà tó wà láàrin wọn, mà ti tú síta, tó sì jẹ́ pé ó ti fìdí ọ̀rọ̀ tí gbajúgbajà òṣèrékùnrin ní tó kọ́kọ́ tú àṣírí pé ìjà wà láàrin àwọn méjèèjì, ìyún Yomi Fábíyì, ó ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ìní ìjà wà láàrin Tóyìn Aimakhu àti Ìyábọ̀ Òjó, èyí tí ó ti fi ara hàn lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, tí Ìyábọ̀ Òjó tó fẹnu ara ẹ̀ tó fi tú àṣírí pé lóòótọ́ ìní ìjà wà láàrin òun àti Tóyìn Abraham. Ẹ rántí wípé láti bí ọdún 2 sẹ́yìn ló fi jẹ́ pé àjọṣepọ̀ tó wà láàrin Tóyìn Aimakhu àti Ìyábọ̀ Òjó, àjọṣepọ̀ tó lágbára ni, tó sì jẹ́ pé kò sí nǹkan tí Ìyábọ̀ Òjó tó fẹ́ ṣe tí wọ́n ní rí Tóyìn Abraham bẹ́ẹ̀ tí ó máa sáré sọ́tún sósì. Ṣùgbọ́n ó wá jẹ́ kàyéfì nígbà tí Yomi Fábíyì tó tú àṣírí lọ́sẹ̀ tó kọjá pé ojú ayé làwọn méjèèjì ń ṣe. Ó ní ìjà burúkú wà láàrin wọn, àwọn méjèèjì ò sì gbà tara wọn, èyí tí ò jẹ́ káwọn èèyàn gbàgbọ́, nítorí pé wọ́n sì rí Tóyìn Abraham tó sì ń polówó fíìmù Ìyábọ̀ Òjó tó fẹ́ jáde, ìyún The Return of Arinzo, ní ọ̀sẹ̀ tí ó kọjá. Ṣá o, lẹ́yìn tí wọ́n ṣe ayẹyẹ ìkójáde àti àfihàn fíìmù The Return of Arinzo Ìyábọ̀ Òjó ní ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, níbi tí Tóyìn Abraham àti gbajúgbajà òṣèrébìnrin ní Fúnkẹ́ Akíndélé, ẹni tó pé èèyàn mọ̀ sí Jennifer, ibi tí àwọn méjèèjì jà, tí Tóyìn Abraham ti kí Jennifer, ṣùgbọ́n tí ìyẹn ò dá lóhùn tó yẹ̀yẹ́ níta gbangba. Ọ̀rọ̀ yìí ń ló di ariwo, tó sì jẹ́ pé nígbà tí Ìyábọ̀ Òjó tó ń ṣe ayẹyẹ tó pe àwọn méjèèjì síbi ayẹyẹ tó ń ṣàlàyé ọ̀rọ̀ ló tú àṣírí pé lóòótọ́ ní ìjà wà láàrin òun àti Tóyìn Abraham. Lẹ́yìn tí Ìyábọ̀ Òjó tó ti ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé, tó sọ bó ṣe parí ìjà fún wọn àti bí ìjà wọn tó ṣe bẹ̀rẹ̀ padà báyìí, ni ló sọ̀rọ̀ náà wípé ìjà wà láàrin òun àti Tóyìn Abraham àti Ìyábọ̀ àtòun Ìyábọ̀ Òjó fúnra òun. Ìyábọ̀ Òjó ní tó fa wàhálà, ó ní wípé òun fẹ́ lo Tóyìn Abraham nínú fíìmù The Return of Arinzo. Bẹ́ẹ̀ ló ní lójijì ní Tóyìn Abraham kàn sọ fóun wípé òun ò lè kópa nínú fíìmù náà nítorí pé ó rẹ̀ òun, òun sì fẹ́ lọ sókè òkun. Ìyábọ̀ Òjó ní ọ̀rọ̀ náà dùn ún gidigidi nítorí pé àwọn ti ná owó kọjá sísọ sórí fíìmù náà, àti pé bí Tóyìn Abraham ṣe sọ pé òun ò lè kópa mọ́ yìí yóò pa ọ̀pọ̀ nǹkan lára òun, yóò tún ṣe máa tún owó náà, tó sì ní òun gbà pé ntí Tóyìn Abraham sọ tóun sì fi ṣoṣù tóun fi para tóun ò bínú mọ́, ṣùgbọ́n tó lọ́rọ̀ òun ò dùn òun. Ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó tó sọ yìí ni ló fi àṣírí hàn wípé ìjà wà láàrin Tóyìn Abraham àti Ìyábọ̀ Òjó, gẹ́gẹ́ bí Yomi Fábíyì ṣe sọ, kó tó wá di pé sọ̀rọ̀sọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára kan tí wọ́n ń pè ní Tókunbọ̀, ìyẹn Esabod, òun náà fìdí ẹ̀ múlẹ̀ pé ìjà wà láàrin àwọn méjèèjì, àti pé òun gan lòun pa Ìyábọ̀ Òjó láṣẹ ìpè kó pe Tóyìn Abraham síbi àfihàn fíìmù The Return of Arinzo ẹ̀, nítorí pé kò fẹ́ pè síbẹ̀ rárá àti rárá.